Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run dábìrà. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Prophet Marcus bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run dábìrà. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Tó bá jí lówùrọ̀, Adé máa pàṣẹ. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Wòlíì Marcus Tibetan. Tó bá jí lówùrọ̀, bàbá yìí á pàṣẹ. Ọlọ́run á gbọ́, á sì fàṣẹ sí i.
Oh yeah, the Nostradamus of our time, Prophet Marcus Tibetan, is at it again as he unveils the book tagged Revelation 2018. God reveals world occurrences to him on an annual basis, and as we all know, his revelations are not the same. Previous revelations are different from today and tomorrow. By God's grace, the revelation will be unveiled at Celestial Church of Christ, Clapham Parish, 204A, Cold Harbour Lane, London, SW9-8SA, UK, on Easter Monday, 2nd of April 2018, time 4 to 6 p.m., under the chairmanship of
Dr. Oladapo Williams, Barrister Christopher Osaretin Omoruyi, Superior Apostle Gbesan Rasheed Abolaji, Dr. Aderinwale Beko, Mr. Olawale Ogunlade, CEO, Omekus Group of Companies, Mr. Babatope Abiodun, Mr. Davis Obafemi Aboluwodi, Evangelist Dr. Emmanuel Ogunlade, Dave Johnson, John Adebiyi, Reverend Dr. Kayode Paul Abe. Also, chairpersons, Mother Celestial Adeyinka Aderibole, Mother Celestial Dr. Adenike Feishara Ogunbiyi, Dr. Enitan Olofin, Mother Celestial Precious Ogunbayo, Mrs. Ayodele Okide, Mrs. Grace Shotinrin, Chief Mrs. Omolabake Abiola, Mrs. Victoria Temitope Shakiratu, and Mother Celestial Prophetess Tokunbo Oyewole. Book reviewer, Superior Evangelist Rotimi Ogunbayo. Music by Evangelist Toyin Ajayi.
For more information, you can contact the shepherd in charge of the parish, Superior Evangelist Dr. Peter Somi Adigun, on 447957638472 or 44759154966. Come, let's uplift the work of the Lord together. Everyone is invited. God speaks louder than before.
Hallelujah. Hallelujah. We want everybody to be attentive, please. We are going to vote. By next year, we are going to have the launching in New York. We are moving out of Nigeria. This is the last one for Nigeria. And after 10 years, we go back to Odeaye. Amen. But as from next year, it's going to be in New York. You'll be seeing it on CNN. Hallelujah.
Hallelujah.
Next year, Asabe will be there. We'll be there in New York.
Amen.
So we write it there, print it there, launch it there. So Nigeria will go and steal it from the place. I'm very happy for my boss. You are welcome, sir. The Lord will bless you, sir.
Amen.
My in-law said, people said I'm too tough. People said I'm too blunt. Yes, I must be blunt. I see how people suffer and it pains me a lot. We don't supposed to pass through this suffering. Hallelujah.
Hallelujah.
The suffering we are passing through today, we don't need to pass through it at all. God did not create anybody for suffering. And God did not create anybody to stay 2 hours in the hold up. He's a handsome father who knows how to take care of everybody. But your sinful nature, your not character nature, your what do people believe it doesn't matter and later matters. That was your problem. When you look at the book of, go to the Bible, Psalm, Proverbs 3, verse 16, 17, 18. Ó ní ẹ̀mí gígùn bẹ ní ọwọ́ ọ̀tún wa àti ní ọwọ́ òsì mi ìlọsíwájú àti ìfọkànbalẹ̀. Mi ò ní láti rí Adébóyè kí tó ní ìfọkànbalẹ̀. O dẹ̀ ní láti gbàdúrà ní church fẹ́mi gígùn. Waste of talk. Waste of talk. That's number one. But before this can be properly actualized, watch out for the sex. The type of company you keep can just Draw you down for life. When you look at Proverbs 4, verse 10 to 17, he said, don't go their route, don't go their way. Evil people will never go to bed until they cause somebody to fall. If that person be your wife or be your husband, how can you rise again? And he said in the book of Psalm 22, verse 10, he said, I will surely send an angel to go with you from your mother's womb. In Exodus 23, verse 20, in verse 1 and 2, ó ní ẹ̀yin ò gbọ́dọ̀ gba ọrẹ àti rìbá kí ayé yín kó má bàa dojúrú. Ṣùgbọ́n òun làwọn èèyàn live on. The remnant of what cannot help them is what they live on. Hallelujah. Hallelujah. Then when you go far again, in verse 23, verse 20, ó lẹ́mi yóò rán áńgẹ́lì kan láti máa lọ níwájú yín. Ẹ má ṣe mú áńgẹ́lì yìí bínú kẹ má bàa kàbùkù. Ìdájà wa tá a wà ní Nàìjíríà lẹ́nu àti kàbùkù. Buhari ìṣẹ̀kan tiẹ̀ lójú yín ẹ̀ṣẹ̀ ń rí. Ó ti kàbùkù ti pẹ́. He's so tribalistic. He even is having dementia now. Ẹ kòkò mú ẹ bá yín sọ̀rọ̀ náà, àìsàn tó ń ṣe ni dementia. Ó kàn ń wò yín ni kò sọ́pọlọ. Pẹ̀lú àdúrà àti èpè lẹ́lẹ̀ fi tí kúrò bẹ́ẹ̀. Now presently we are under siege. We are under what? We are under siege. When you look at the book of Joshua 6 from verse 1 to 10, he said you are not going to do it with what? With any bow and arrow. He said you are going to march around the wall of Jericho. Then the seventh time that you shout seven hallelujah, then the wall fell flat. We need to go on personal night vigil before we can destroy this caliphate. The caliphate has been there before. They brought it back. Do you know the amount of people killed in Nigeria? They pay them money because they are busy happy because they said there's a jihad in Nigeria. Gbogbo òkú tó bá ti pa làwọn ń gbowó ẹ̀ sí o from the Muslim board because inú wọn dùn pé wọ́n ti ń ja jihad láti conquer Nigeria. So gbogbo ibi tí wọ́n bá ti pààyàn wọn, wọ́n gbé sórí YouTube, wọ́n gbé sórí ibẹ̀. And when you look at the chief of army staff of late, this very one is the most useless army chief we have ever met. And he will either die by accident or hang. Because they do not have the value of people's life. We are all soldiers. We are born to live. And you have your life to live. Nigeria never respect life. And when you look at all the whole thing is doing now, he will remove Yoruba and put Hausa. When he remove Igbo, he put Hausa. When he now remove Hausa, he put Hausa again. How many Yoruba do you left there? Now from that book, you now see that the independence of Nigeria is for the Fulani alone. Maybe from this book, we can come together and go to London. Yoruba and the Igbo. Maybe we can go and seek for our own independence. The very first one was not general. From the rule of Buhari, we have seen that it's not general. Awolowo and Enahoro put us into trouble. Wọn ò tún lè ṣe kán tó lọ gba independence wá àmọ́ kan tá gbà. Ká tó bẹ̀rẹ̀ sí béèrè fún right wa ti late. Hallelujah. Wọ́n ò lè jí ní Sùúrùlérè lọ́la kó má sí láyé mọ́ pẹ̀lú nǹkan tó wà lẹ́sìn. Wọ́n ti fi àwọn Haúsá yẹn sí street ní kọ̀ọ̀kan àti Fúlàní. Wọn ò ta sìgá mọ́, wọ́n ta ọsàn, wọ́n ta àlùbọ́sà, wọ́n ta ata. Láti mọ iye àwọn èèyàn tó ń gbàdúgbò yàtọ̀ àwọn tó lágbára. Ọjọ́ tó máa dún yín orí fence tó máa gbà, wọ́n máa dún yín lórí bẹ́ẹ̀dì ni. So there is no safety in the country again. And mo sọ fún wa tẹ́lẹ̀ pé ayé àdúrà ti bà ayé wa jẹ́. Àdúrà ló bà ayé Nàìjíríà jẹ́. Ẹni tí bàbá yìí jalè ó lọ́lọ́run á ṣe. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ lọ́lọ́run á ṣe. Ẹni tí ọkọ àti bàbá bàbá àtìyàwó, ọmọ lọ lé ọkọ kò ó parí yunifásitì kò níṣẹ́ lọ́wọ́, ó mú ìyàwó wá, bàbá fọwọ́ sí i, ó lóun fẹ́ rí grandchild. Ṣé o rò pé gbogbo wọn wèrè ni wọ́n? Ẹ̀ẹ̀kan inú kòtò kan ni gbogbo wọn máa kú sí, ìṣẹ́ máa ń pààyàn. We are now in trouble in Nigeria. We need to call all the kings. And that's what's in that book. I'm going to send 5 copies to Obi of Onitsha.
Five copies to the Oba of Benin. Then five copies to Olu of Warri. Five copies to Oni of Ife. They should doctor it and see what we can get between now and July. Buhari máa wọlé padà o. Wọ́n kàn máa pa nínú ìlànà ni. Tá a bá tètè bẹ̀rẹ̀. Anybody tó bá march tó bá ti gbé wọ cell, wọ́n máa gún lábẹ́rẹ́. Be very, very careful this year. Tó bá ní visa, ò lè sá lọ. Kó sì ṣeré lọ. Ẹni tó máa jà fún ẹ ò sí. They've attacked another four state last night and nothing will happen. Nothing will surely happen. And the president will not talk. The Lord will bless you. Be careful this year. This is not a year of laughing. You need to be very, very, very careful. Má jáde lálẹ́ jù. Má dẹ̀ jí jáde kó má dàbẹ́ bó o padà mọ́.
Olùṣọ́, ẹ jẹ́ ká máa kàyókù nù prediction book.
Yes, sir. But some people have not bought it, but they know how to do it. We don't need to sell it everywhere. Even the book has been sold, all has been sold. Àwọn tó ti pè fún copy pàápàá pọ̀ because they know what they gain from it. By Monday, the book will be with Fem Additional, will be with the vice president, president. I will give them two, two copy each, so that I'm here, that I won't run for them. Nothing will happen. So please, this year be very careful. Try àti lè fọwọ́ ṣiṣẹ́ o. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Mi ò tí ì rí Yorùbá tó lè ṣàǹfààní lọ́dún àfi kó Olúwa dúró tì o. A máa ra ata, a máa ra magí, a máa ra rodo, a máa ra àlùbọ́sà, a máa ra aṣọ, a máa ra bàtà, a máa ra gbogbo ẹ̀. Èló lẹ̀ ń gbà? Tí gbogbo ẹ̀ ti bọ́ sí rírà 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 rírà. Lẹ́yìn tá a bá wà rà tó ta máa ń padà lọ́lé àti wà ra Coke. Kí lorúkọ Coke? Coca-Cola. Nǹkan tí ò ká tí ò là tí ò fún yàn ní ìfọkànbalẹ̀. Hallelujah. Very, very careful. CAC ti ka àbùkù, Celestial ti wà ní danger list. Ó wà nù fídíò tó máa gbé sórí YouTube lẹ́nìí pé à ń gba drip ní lùtù lọ́wọ́ yẹn Celestial. Nígbà tá afọ́jú bá ti lè máa fọ̀nà hàn ẹni tó ríran. Afọ́jú tó fẹ́ gba driving license tó yẹ kán béèrè pé is it disabled or able? So wọ́n sáde ti lè gbà títí dàárọ̀ yìí, àbùkù ti bá wa. We need to fight it out now. The Lord will bless the church.
Amen.
Because there are things, a lot of things are not right. A lot of things are not what? Are not right. Because Amos 3, he said, God will never do anything without revealing to a prophet. The Lord will bless you, bless your coming, and bless your home. If your wife is lazy, this year tell him, walk up. Tell him to want to stand up and do something meaningful. Kó má tún jẹ́ àwọn nìkan ló máa rẹ járe gbóra gbogbo ẹ̀dá ní wá. Lẹ́yìn tó bá ti forí gbá fẹsẹ̀ gbá látàárọ̀ lálàúsá, wá rí 5,000 ọbẹ̀ títún ra nǹkan bọ̀ nílé. Torí pé ó fẹ́ bá sùn lálẹ́, àbí? Well, it's okay. The Lord will bless the able. Not today. I will do another video. We send it to every part of the state so that people can listen to my voice. Because Hosea 12 verse 13, he said, by one prophet, the Lord bailed Israel out of Egypt, not one soldier. The Lord will see you through to protect your family, protect your life. You will not die young. Calamity will not befall you. You will not borrow to live. The power to know what to do, the Lord will give it to you. Because he said in the book of Philippians 3:16, he said, I forgot the things of the past so that I can see the future. We need to work hard now. Love yourself and love your brothers and look for your brother and be open to each other. Don't hide anything, because many of us are going to have cardiac arrest this year. But we should pray hard. God bless you, sir.
Thank you, sir. Ẹ bá fún ọ látẹ́wọ́, ẹ fún ọ látẹ́wọ́. You know.
Ó bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run dábìrà. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Prophet Marcus bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run dábìrà. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Tó bá jí lówùrọ̀, adé máa pàṣẹ. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Wòlíì Marcus Tibetan. Tó bá jí lówùrọ̀, bàbá yìí á pàṣẹ. Ọlọ́run á gbọ́, Sì fàṣẹ sí i.
Oh yeah, the Nostradamus of our time, Prophet Marcus Tibetan, is at it again as he unveils the book tagged Revelation 2018. God reveals world occurrences to him on an annual basis, and as we all know, his revelations are not the same. Previous revelations are different from today and tomorrow. By God's grace, the revelation will be unveiled at Celestial Church of Christ, Clapham Parish, 204A, Cold Harbour Lane, London, SW9-8SA, UK. On Easter Monday, 2nd of April 2018, time 4 to 6 p.m. Under the chairmanship of
Dr. Oladapo Williams, Barrister Christopher Osaretin Omoruyi, Superior Apostle Gbesan Rasheed Abolaji, Dr. Aderinwale Beko, Mr. Olawale Ogunlade, CEO, Omekus Group of Companies, Mr. Babatope Abiodun, Mr. Davis Obafemi Aboluwodi, Evangelist Dr. Emmanuel Ogunlade, Dave Johnson, John Adebiyi, Reverend Dr. Kayode Paul Abe. Also, chairpersons, Mother Celestial Adeyinka Aderibole, Mother Celestial Dr. Adenike Feishara Ogunbiyi, Dr. Enitan Olofin, Mother Celestial Precious Ogunbayo, Mrs. Ayodele Okide, Mrs. Grace Shotinrin, Chief Mrs. Omolabake Abiola, Mrs. Victoria Temitope Shakiratu, and Mother Celestial Prophetess Tokunbo Oyewole. Book reviewer, Superior Evangelist Rotimi Ogunbayo. Music by Evangelist Toyin Ajayi.
For more information, you can contact the shepherd in charge of the parish, Superior Evangelist Dr. Peter Somi Adigun, on 447957638472 or 44759154966. Come, let's uplift the work of the Lord together. Everyone is invited. God speaks louder than before.